Gbádébọ̀ Àkànní Àkànní ikú bàbá yèyé Aláàfin. Bíbí ire.
Ọmọ òrùkúsù o.
Ẹgbẹ́ ayé ròyìn.
Ọmọ òrùkú sàbí. Òròmú àbí bàbá jẹ́ bá. Àbí bàbá jẹ́ bàbá bàbá yàrá ọmọ elébóló. Àkànní o. Ẹkùn ọkọ̀ àbí ikú màmá yèyé.
Ọba kí o, bá kí o.
Bàbá tí a mọ̀ ọba àròyìn ẹ̀gbá bá tí ó. Bàbá tí ó, bá tí ó. Bàbá tí a mọ̀ ọba àròyìn ẹ̀gbá.
Kábíyèsí ọba aládé.
Bàbá tí ó.
Adé apẹ́ lórí.
Bá tí ó.
Bàtà apẹ́ lẹ́sẹ̀.
Bàbá tí ó.
Ìrùkẹ̀rẹ̀ á dábẹ́rẹ́.
Bá tí ó.
Ẹṣin ọba á jẹko pẹ́.
Bàbá tí ó.
Ọba aládé. Ará Akémàjò.
Bàbá tí ó.
Ọmọ àjọbẹ̀rú máa jó ẹrú ní sí ẹ̀kọ́ kì í sí ní.
Bá tí ó. Bàbá tí ó.
Ọmọ lékelèké lé yẹ.
Bàbá tí ó.
Àṣebó ń dọ́kọ ní.
Bá tí ó.
Ọmọ àrẹ lẹ́sẹ̀.
Bàbá tí ó.
Ìyá ò dọ́kọ rí. Ìṣe rẹ̀ ní.
Bàbá tí ó.
Ọmọ lórí.
Bá tí ó.
Ọmọ Mọ́táyọ̀.
Bàbá tí ó.
Ọmọ Arílùjó.
Bá tí ó.
Èrèwú jíjí.
Bàbá tí ó.
Alábàjá sẹ̀gí.
Bá tí ó.
Àjàlídùbọ̀ ọmọ òkúkẹ́rùn.
Bàbá tí ó.
Àjànàkú nínú màdú màdú.
Bàbá tí ó.
Èrè àjọbẹ̀ ní àánú.
Bá tí ó.
Èyí lọmọ ọlọ́kà 16.
Bàbá tí ó.
Ọmọ eléré mẹ́fà.
Bá tí ó.
Èyí lọmọ ìjẹun.
Bá tí ó.
Ọmọ olójúgbò.
Bàbá tí ó.
Ọmọ alátakò wọ́rọ̀wọ́rọ̀.
Bá tí ó.
Ọmọ mámu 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 tèmi wá. Ìyá obìnrin ó kọ́kọ́ jọ. Ó kárí gbogbo ọmọ ẹ̀ ní kọ̀ọ̀kan. Ọmọ abilékògùn. Ọmọ alùpẹ̀tẹ̀tẹ̀ bọ́tàjà. Ogún máa jàjàjà. Kó wọlé tòkù. Kábíyèsí. Ilẹ̀ wọn tó làlàlà tó lẹ sílẹ̀ fún ọ̀la. Ọmọ ọ̀ṣọ́ láké. Ọ̀ṣọ́ ògbèlú. Ọmọ ewu túmọ̀wó. Ọ̀ṣọ́ ògbèlú mẹ́kùn. Ẹkú àlejò kábíyèsí Aláàfin ìlú Ọ̀yọ́.
Bẹ̀rẹ̀ bí iná jò.
Láyọ̀ tí wọ́n débí, láyọ̀ tí wọ́n máa padà lójú wọn. Bí wọ́n ṣe wá bí, tí wọ́n bá yín pẹ̀lú àlàáfíà, tí wọ́n bá ń lọ náà pọ̀ ní àlàáfíà yín dání. Kábíyèsí, wọn ò ní ṣe yín, wọn ò ní ṣe olórí, wọn ò ní ṣe àwọn olóyè ẹ̀yìn pátápátá, owó ò ní wọlé yìí. Kábíyèsí. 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 Pẹ̀lú ìyọ̀ǹda kábíyèsí, a máa kọrin ògo Yorùbá.
Lórí òkè àti pẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ la gbé bí mi o, ibẹ̀ la gbé tọ́ mi dàgbà o, ilẹ̀ òmìnira. Èmi yóò f'Abẹ́òkúta ṣògo, wọ́n dúró lórí Olúmọ, máa yọ̀ lórúkọ
Tàbí.
It's interesting to know that there is a strong connection between Oyo and Egbaland. After the incident of 1776, both communities have remained mutually exclusive. It will also interest you to know that Egbaland, as it were, is a breeding ground for leadership in this country. Your predecessor, late Oba Adeyemi, lived in this same palace. He received his tutelage to become future Alaafin through Kábíyèsí Ọba Ademola. Not only him, the immediate past Ọọ̀ni of Ife, Ọba Sijuade, while Ọba Adeyemi was living here, he was living directly with Reverend I.O. Ransome-Kuti. In post-independence era of Nigeria, Egbaland have produced varieties of leadership for this country. During military era, we give them military head of state. During civilian regime, we produce civilian presidents. During interim national government, we produce candidates that assumed the reign of Nigeria. And when we try to copy the West with free and fair elections, our son won that election and remained best in this country. In Egbaland, we are trailblazers. This is the home of first newspaper in Nigeria. This is the home of first private hospital in Nigeria. While some other communities are still fetching their water from ponds, in 1910, Egba obtained loan and had pipe water. We have access to transportation through railway in 1898. All these are not hidden for everybody. We just want you to know that here, you must have been to several places. You are now in the place where it all started. You are now in the place, we call it, photographer call it dark room, where positive are developed. But here in this country, in this township, in this community, we produce eminent leaders. We produce people that shape the destiny of this country. I don't want to belabor you with history of Egba, which you already know. So you are here in this palace that has produced its own president and commander-in-chief before we joined Nigeria in 1914. It will interest you to know that modern day, we use Kábíyèsí Aláké to just an Ọba. In the past, he was the president and commander-in-chief of Egba United Kingdom. And very unlike what obtains in some other society, we have Obas that are ministers under Alake. The land that must have been to Osile and Olowu, both of them were ministers under Alake. Osile was minister for justice, while Olowu was minister for finance. It's on this note that I sincerely welcome you and your entourage to Ake Palace, the seat of government of Egbaland, to Abeokuta, the capital city of Egbaland. While we are waiting your arrival, Alake has extended his invitation to Egba High Chiefs to come and join him in receiving you, our august visitor today. On the left side of Kabiyesi is a one-time governor of Ogun State, one of the leading lights in the press industry, a man that does not require any formal introduction. From Lagos to Sokoto to Borno to Port Harcourt, his name rings not only bell, even world from Aremo Olusegun Osoba, the former governor of Ogun State.
Ọba tí a fún ọgbọ̀n Ẹ̀gbá lọ́tún lọ́sì iwájú ogun ẹ̀yìn ogun tuntun.
I also introduce to you the Balogun of Egbaland, Chief Sikiru Olatunde Atobatele.
Ọba àti ọba lógun Ẹ̀gbá lógun àjọwà.
Next to him is Ọ̀tún Ẹ̀gbá,
Ọba àti ọ. Ọba àti ọ̀tún àjàjà níbi.
The Òsì Ẹ̀gbá, Chief Bode Mustapha.
Ọba àti òsì Ẹ̀gbá àti ọ.
Seriki Ẹ̀gbá, Chief Tosin Fadare. Aṣípa Ẹ̀gbá. Our Aṣípa Ẹ̀gbá was a two-time military governor of two states, Sokoto and Bauchi, but now serving his fatherland as Aṣípa of Egbaland. Next to him is Aṣojú Ọba Ẹ̀gbá, Chief Yemi Sanusi. And currently the APC state chairman. On this side, we have Chief Israel Akànní Akínwálé, Baàgùn Ẹ̀gbá and chairman of Ẹ̀gbá General Titleship. Next to him is Chief Abayomi Rotimi, Baálẹ̀ of Egbaland. Next to him is Chief Mutiu Sumonu, Ìlágbé of Egbaland. Next to him is Engineer Chief Olúsọjí Sódàmọ́lá, Kútóyè of Egbaland. Agusi Ẹ̀gbá, Chief Tajudeen Adésọ̀yà. Also, Bàbá Aṣojú Ọba Ẹ̀gbá, Chief Wọlé Ọ̀jẹ̀kúnlé. Bàbá Sàbúà Ẹ̀gbá, Chief Iskilu Alabi. Bàbá Onímọ̀ Ẹ̀rọ Ẹ̀gbá, Chief Yekin Sọmádé. Àgbálóyè Ẹ̀gbá, Chief Salmon Ajayi.
Ọba kí Àgbálóyè.
Chief Shakirudeen Aṣíwájú Akínbádé Akínbóyè Ẹ̀gbá.
Ọba kí ó.
Chief Adébọ̀wálé Sódípọ̀, Bọ́bamúlùró of Egbaland.
Ọba kí ó, ọba kí ó, Bọ́bamúlùró Ẹ̀gbá.
Tajudeen Oladende is my name. I am Ọmọ Ọba of Egbaland. In Egbaland, we have what we call ADR, that is Alternate Dispute Resolution Council. With their presence in our community, it reduces court appearances. They adjudicate the matter that involves individuals and communities. Here, we call them Idiere chiefs. They are our customary judges. Can you, When people hear Ẹjọ́ Kusake, that once they have given a decision, everybody will abide with their ruling. On the final note, sitting beside is the number one citizen of Egbaland, born on the throne, currently occupying the throne, a gallant military officer, a God guru, the man that to us is a deity. When you have something, you are praying to God to answer your prayer. When you look at Alake and pray, you consider it done. Your prayer successfully answered. Mo kí gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ tẹ̀lé Aláàfin wá, ẹ pẹ́ síbẹ̀síbẹ̀, ẹ pẹ́ láṣẹ. Wọn ò ní tètè fẹ́ lòmíì rọ́pò yín. Àárín ẹ̀yin àti Aláàfin ò ní bàjẹ́. Kábíyèsí Aláàfin. I will invite somebody from Oyo to come and introduce.
Abímbọ́lá máa fi ọ̀lẹ́. Lálọ́ lùmẹ́.
Kábíyèsí o, kábíyèsí o, ẹ bá ń ṣe kábíyèsí f'Aláàfin. Kábíyèsí Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, mo kí yín o, mo kí gbogbo ìjòyè ilẹ̀ Ẹ̀gbá lórúkọ Ìgbẹ̀fún Ọba Aláàfin, ikú bàbá yèyé. Abímbọ́lá Akeem Owóadé àkọ́kọ́.
Lè máa lé.
Ìrìn àjò tó gbé wa délẹ̀ Ẹ̀gbá, ìrìn àjò ìfẹ́ àti ìṣọ̀kan ilẹ̀ Yorùbá ni.
Wá pẹ̀lú àwọn orí adé àti àwọn ọ̀rọ̀lẹ̀kẹ̀ àti àwọn ọmọ ọba láti ilẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ ayọ̀ mi láti fi bàbá wa Onífìdítì ti ìlú Fìdítì hàn wá. Kábíyèsí o. Ó jẹ́ ayọ̀ mi láti fi hàn bàbá wa ara àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n tẹ̀lé wa wá, bàbá àgbà kí tilẹ̀ Ọ̀yọ́. Bákan náà, Ibà Sàmú tilẹ̀ Ọ̀yọ́. Àwọn ọmọ ọba lẹ́yìn ìrìn àjò pẹ̀lú ikú bàbá yèyé, àwọn náà ni bàbá wa ọmọọba Tẹ́sí. Aláàfin jáde láì jẹ́ wípé àwọn ìṣòro ọba wọ́n tẹ̀lé wọn. Ẹ̀yin ìṣòro ọba, ẹ ṣe kábíyèsí. Ọlọ́run fi ìyá wa, ìyá dáadáa, ìyá tí ń tọ́jú gbogbo ilẹ̀ Ọ̀yọ́, ó fi jíǹkí ikú bàbá yèyé, àwọn ni wọ́n tọ́jú wa tójú wa fi ń dán báyìí. Ayaba Àbíwùmí Ọ̀wọ́adé.
Ikú bàbá yèyé Àbíwùmí ayaba mi Àkànní.
Àwọn ìwẹ̀fọ́ ọba kọ̀ọ̀kan náà tẹ̀lé ikú bàbá yèyé wá, ọ̀tún ẹ̀fà àti òsì ẹ̀fà.
Kábíyèsí Aláàfin.
Àwọn òṣìṣẹ́ nínú ààfin ilẹ̀ Ọ̀yọ́ kọ̀ọ̀kan náà tẹ̀lé wa. Gbogbo àwọn òṣìṣẹ́ tó wá láti ààfin ilẹ̀ Ọ̀yọ́, ẹ ṣe kábíyèsí fún ikú bàbá yèyé. Ẹ̀yin ọmọ ọba, ẹ ṣe kábíyèsí, ẹ dìde, ẹ ṣe kábíyèsí. So bá a ti wá láti ilẹ̀ Ọ̀yọ́ fún ìrìn àjò ìbẹ̀wò ìfẹ́ àti ìṣọ̀kan tilẹ̀ Yorùbá ní, ẹ ṣeun o.
Dáríkẹ́ ọmọ kú láàrin ọ̀run.
Ẹ ṣe ìfẹ́ tó wà láàrin Ẹ̀gbá àti Ọ̀yọ́. Iná ìfẹ́ náà kò ní jáde lẹ́yìn. Olóyè Ẹ̀gbá kan tún pẹ̀lú wa ṣe Adébọ̀wálé ẹ̀kẹ́ ní bàbá àṣàlẹ̀ Ẹ̀gbá ẹ̀kẹ́ kábíyèsí.
Ọba kí ẹ̀kẹ́ ní bàbá àṣàlẹ̀ Ẹ̀gbá. Ọba kí ó.
Honorable Right Honorable Suraj Adékúnmi, former Speaker of the State House of Assembly.
Ọba kí ó, ọba kí ó.
Kábíyèsí ààfin rẹ̀, mo mọ̀ pé ọ̀pọ̀ igi ló ń bẹ lóko wọn tó fi ọ̀nà tó pẹ̀lú òun yẹ kó jẹ́ sí. Kábíyèsí, bàbá yọ wá kátà kó àti ẹ̀kú lọ́dọ̀ ẹ̀yẹ tó ń bẹ ṣé ìwọ òsì mọ́ àwọn tó lè parí wà ní àbíbákọ̀. Kábíyèsí, ẹ̀dá gbọ́dọ̀ ní.
Ọmọ yàrá òkè àtàlákè ọmọ bàbá ni wọ́n. Àkànní o! Kàkà bí ọtí dábẹ̀rẹ̀ bí iná jò. Lọ́hùn ọ̀rẹ́ òdì lè máa lé lè máa lé. Àrẹ̀mọ́dógún tó tọ̀yọ́ ló máa dókí ògùn.
Káàsán.
Kábíyèsí bàbá yèyé.
Kí Ẹ kú àlejò wa náà ti mọ̀ yín, ilé máa gbogbo ara mi sí lọ títí. Rántí ìgbà tí mo wà ní Canada náà tí à ń díje fún ipò Aláàfin, mo ti rán Akọgun Ṣóyọyè, bẹ́ẹ̀ ni, ti Ẹ̀gbá, ti rán wọn sí pé kí wọ́n máa kí náà nígbà kan náà. Ẹ ṣé gidi gan ni. Pẹ̀lú bí wọ́n ṣe sọ náà wípé bàbá Adéyẹmí tí wọ́n gbéṣẹ̀ pé àwọn náà ti gbé ní ààfin rí. Mo ti rí kà nínú ìwé ìtàn tó wọlé ní. Ẹ ṣé gidi gan. Àjọṣe ẹ ti ní pẹ̀lú bàbá Adéyẹmí náà, irú àjọṣe bẹ́ẹ̀ Ẹ ṣé gidi gan, mo dúpẹ́ o. Mo kí àwọn olórí náà, mi ò rí wọn jókòó, mo mọ̀ pé wọ́n wà níbí kan. Ẹ kú ìtọ́jú bàbá náà o. Ẹ ṣé gidi gan ni. Mo kí ọ̀tún Ẹ̀gbáland, mo kí òsì Ẹ̀gbáland, mo kí Aṣípa ti Balógun. Bẹ́ẹ̀ ni, mo kí Balógun náà ti Ẹ̀gbá, mo kí Aṣípa àti gbogbo àwọn olóyè tí wọ́n wà ní ìjókòó yìí náà tẹ́ wá fi ìjókòó yẹ wá sí. Dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ẹ mọ̀ lọ́rẹ́, ẹ mọ̀ bọ́rẹ́ o. Kọ́ ìwé mi lẹ́sẹ̀, kọ́ olùkọ́ mi lẹ́sẹ̀ o. Mo kí gbogbo orí adé náà tí wọ́n wà ní ìjókòó. Ẹ ṣé gidi gan ni o. Ẹ mọ̀ lọ́rẹ́, ẹ mọ̀ bọ́rẹ́ o. Ní àtúntò wá ṣe ládùúrà pé ìlú Ẹ̀gbá o, ìlú Ẹ̀gbá ò ní tú o. Àjọṣe wa tó dẹ̀ ti wà náà látọjọ́ tó ti pẹ́ yóò túbọ̀ mọ́ tẹ̀síwájú ní o. Ẹ ṣé gidi gan ni. Wọ́n ti fi àwọn èèyàn mi náà, wọ́n ti ṣe àfihàn wọn. Kábíyèsí Onífìdítì ti ìlú Fìdítì, àwọn Ọ̀yọ́mèsì tó wà ní ìjókòó náà, bá àgbà àgbẹ̀sà, gbogbo yín pátá mo kí. Mo kí Alágbo ti ìlú Ọ̀yọ́, mo kí Alápárà ti ìlú Ọ̀yọ́ náà, mo kí Alákẹ̀tù ti ìlú Ọ̀yọ́, Babalógun, kí yín o, àti gbogbo àwọn ọmọọba tó wà ní ti Ẹ̀gbá ní o. Gbogbo yín pátá ni mo kí o, mi lólódì kan, ẹ ṣé gidi gan, ẹ kú àyẹ́sí náà. Mo kí àwọn ọ̀gbẹ́ni méjì kan náà wà níbí, honourable ni wọ́n, wọ́n tún ṣe speaker rí náà ní Ogun State yìí náà ni, Honourable Surajudeen, a jọ lọ sí Ìbàdàn Poly. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan. Kété tí wọ́n gbọ́ pé mo ń bọ̀ bí ilé ni, àwọn náà ti sáré tẹ ọkọ̀ lẹ́ létí pé àwọn gbọ́dọ̀ wá bí o, ẹ ṣé gidi gan. Honourable Fash, bóyá wọ́n ti lọlé, ẹ ṣé gidi gan. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, a jọ lọ sí Ìbàdàn Poly náà ni. Ẹ ṣé gidi gan. Mo dúpẹ́ gidi gan fún ìfẹ́ tẹ́ fi hàn mí náà. Wọ́n ní eégún ńlá ní kẹ́ ìgbà. Mo kí bàbá wa náà, bàbá Ọ̀ṣọ́bà. Wọ́n ti ṣe gómìnà rí. Ní, bẹ́ẹ̀ ni, ní Ọ̀ṣun, ní Ogun State yìí náà, bàbá, àgbà yóò dalẹ́ o. Ọ̀rẹ́ mọ̀ bọ̀rẹ́ ni o. Gbogbo tẹ́ bá ti dáwọ́ lé, tẹ́ bá ti ń bá kábíyèsí ṣe náà, yóò mọ̀ ju ṣe ni o. Ẹ ṣé gidi gan, ìlú Ẹ̀gbá náà ò ní túká o. Ìlú Ẹ̀gbá ò ní bàjẹ́ o. Ẹ ṣé o, mo dúpẹ́. Pàtàkì ọ̀rọ̀ mi wá ni pé tí a fi wálé, tá a fi kọ́wọ̀ọ́ rìn wá pẹ̀lú gbogbo àwọn láti Ọ̀yọ́ ni pé àwa kí yín, àtúwá fún àfihàn pé lẹ́yìn ìgbà tí a ti ṣe ayẹyẹ ìwúyè tó kọjá ní April, a ti dìde, a ti lọ káàkiri ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba. Àwa ní pé àgbọ́dọ̀ kọyán kéré náà. Àgbọ́dọ̀ wá síbí, àwa kí yín pé a ti dé báyìí o, àjọṣe wa kò ní bàjẹ́ o. Bá bàbá Adéyẹmí náà ṣe, èmi náà wálé pé àjọṣe wa náà yóò dùn mọ́rán jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gidi gan, mo dúpẹ́ o fún gbogbo ìfẹ́ náà. Ilẹ̀ Yorùbá náà kò ní bàjẹ́ o. Ìlú ilẹ̀ Ẹ̀gbá náà tá a wà yìí láṣẹ Èdùmàrè kò ní tú o. Wọ́n ní gbogbo nǹkan tẹ́ bá ti dáwọ́lé, láṣẹ Èdùmàrè, ní ìlú Ẹ̀gbá yìí o, láṣẹ Èdùmàrè yóò mọ̀ lọ sí rere, yóò mọ̀ lọ sí rere. Ilé-iṣẹ́ mèremère yóò mọ̀ wọ ilẹ̀ Ẹ̀gbá ni o. Ẹ ṣé gidi gan, mo dúpẹ́ o, fún ìfẹ́ o, mo mọ̀ lóore o. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ọgbọ́n tí wù ní káàbọ̀. Yéèmà. Ọmọ òrùkú sàbí.
Kábíyèsí.
Rómú.
Ilé lẹwà. Yorùbá ló làṣà, Yorùbá ló lédè. Yorùbá ní ó kì í dí títí ká má mọ ìrókò. Ọjà kì í dí títí Ká má mọ àfin. Ó tún pé ọ̀pọ̀ tó a gbọ́dọ̀ mọ ọmọ Yorùbá pẹ̀lú àwọn ọmọlúwàbí. Nítorí náà nídìí èyí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ní kábíyèsí, òòṣà kan tí gbogbo Ẹ̀gbá ń sìn. Àròkọ kan tá a ní nìyẹn láti tún lè ṣiṣẹ́ kábíyèsí.
Ọmọ Máíkẹ́lì Adéjọ̀kan rẹ̀ mú ẹkú lé. Gbadéwọ̀.
Ẹ̀sìn Aláyélúwà kí bàbá yìí. Gbogbo Ọ̀yọ́, mo kí àwọn ọba tí wọ́n jọ wá ní pàtàkì tí ọba Fìdítì. Ní bàbá lọ sí Ìlọrin, bàbá Èkó ní Fìdítì, wọ́n gbọ́ pé Ẹ̀gbá ni wá, wọ́n á tún fi kún fún wa. Àìbákọ̀ mo kí àwọn ọba tó wà ní Ọ̀yọ́ Mèsì. Ó yẹ kí gbogbo ní ẹni tó lọ yàn fún yín. Yóò sì jẹ́ pé ọdún 3 pé àti ìrètí àti ìrètí títí àti ìṣàdúrà.